Nigeria Financial Institution or GT Bank. I'm not sure it's a crime for someone to follow his mom to a bank to complain about continuous debit on her account. On getting to the bank, the story changed. GT Bank, the very best customer losers of the year, with 500,000 customers within 2 days. Don't tell me this game is not from federal government, as we don't even know the real owner of GT Bank, who is behind the EFCC. Very Dark Man was trapped in GT Bank's security door for 5 to 10 minutes till an unknown man came, covered his face and took him away from the bank. Is it a crime for Very Dark Man to escort his mom to GT Bank to complain about continuous debit on her account linked to a loan that she knows nothing about? EFCC, Nigeria government, release Very Dark Man before it's too late for you people. Wọn ò ní sọ jù bá ń lọ. Ìjókíjó ń jó aṣíwìn ayọ̀káyọ̀ láyọ̀ wèrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nídìí ọ̀rọ̀ Very Dark Man, ọ̀ya igbó rere ń ta lákẹ́dùn. Ọ̀yá ẹ máa wọgbó lọ o. EFCC ní bá ń bẹ́ ń bẹ̀ ni. Ẹ dákun, ó yẹ ẹ máa wọgbó lọ. Ẹ̀yin federal government ní àbẹ́yìn kan lẹ́ ń bẹ lẹ́yìn ẹ̀. Ẹ máa wọgbó lọ o. Kí ló dé? Ẹ release Very Dark Man kó tó di yánpọnyánrin, kó tó di wàhálà, kí dààmú ó tó padà wá sórí àgbà yín kodò. Ó wọ́n ń padà bọ̀. Ẹ ń bá ilé padà wá, àwọn ọmọ dákọ yín ní kọ̀ọ̀kan ní èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè mọ̀ṣọ́ bẹ́ẹ̀ yẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fún àbàdà.